Jọkẹ́ Adékúnlé, ọmọ Ogun State.
Níbo lógùn State?
Ọmọ Òwu ni mí, Ifọ̀ ni mò ń gbé. January 8, mo kàn rí i pé mo lọ sí ṣọ́ọ̀bù, kí n tó dé mi ò bá ọmọ yẹn nílé. Ó ṣẹ̀nà, mo ní kó lọ pọn mi wẹ̀ fún mi, ó wá ṣe bákan sí mi, mo wá bá wí, mo wá lè padà lẹ́yìn mi pé kó má tẹ̀lé mi lọ sí ṣọ́ọ̀bù lọ́jọ́ yẹn. Ó dẹ̀ padà bọ̀. Kí n tó délé, bàtà máa délé lálẹ́, mo kàn rí i pé ó mú báàgì school ẹ̀, ó dàwé yẹn sínú ẹ̀ lẹ̀, ó gbé, ó fi báàgì yẹn kó àwọn aṣọ ẹ̀. Mo wá sọ fún dáadé pa owó ọkọ tí mo rí o, ọmọ tí mo sọ pé ó ṣẹ̀ pé tí bá dé la máa bá wí, mo ní ó máa ti kó ẹrù kúrò nínú ilé. Bá ṣe bẹ̀rẹ̀ sí ọjọ́ mọ nọ́mbà tí màá kọ́kọ́ pè gbàrà báyìí, nọ́mbà alàgbà mi ni mo kọ́kọ́ pè pé ẹ lóo. Wọ́n dẹ fóònù yẹn ríngì títí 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 dòru ni mo fi pè wọ́n, wọ́n pìkẹ́ bá tilẹ̀ dẹ́ mọ́, wọ́n gba ilé wa wá. Wọ́n ní kí ló ṣẹlẹ̀, pé àwọn rí kọ́ mi ṣùgbọ́n fóònù àwọn ò dá láti gbé. Mo ní nǹkan báyìí báyìí ni mo rí, bóyá Kàbírà sá wá sọ́dọ̀ yín tàbí bákan. Pé ni mo fi ní kí n ní sùúrù, mo fi ń pe nọ́mbà ọ̀nà pé fóònù àwọn ò rẹ̀, pé àwọn ò lè gbé ni. Wọ́n wá ní ṣé kò sọ ní kò sáwọn ò rí Kàbírà, àwọn ò rí Kàbírà lọ́dọ̀ àwọn, pé kò sí lọ́dọ̀ àwọn. Irú ìrìn wo ló wá rìn yẹn? Mo ní mi ò mọ o, nǹkan báyìí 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 ló ṣe. Ọjọ́ tó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ yẹn, àwọn wà pẹ̀lú mi láàárọ̀ ọjọ́ yẹn kí n tó jáde. Àjọ wà bẹ́ẹ̀ ni tí mo fi ń bá wí. Tó fi ní àpé díẹ̀díẹ̀ kí má máa ṣépè fún ọmọ òun tọ́mọ bá ti ṣe nǹkan kan pé akun àwọn kún bá sọ̀rọ̀ náà kò gbọ́ràn nǹkan kan. Lèmi ṣàfihàn. Wọ́n ní ṣé nǹkan bí mo wá ṣe fún yẹn ṣé wá sí tó nǹkan tó yẹ kó sá kúrò? Mo ní àbẹ́ẹ̀rí kò dẹ̀ ṣe irú nǹkan ní ṣó ṣe, kò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Pé ọmọ tó ń gbọ́rọ̀ náà nǹkan kan àti ìgbà yẹn bá ṣe bẹ̀rẹ̀ sí ní wà nìyẹn. Àti dààmú dààmú, wọ́n á tún wá bá mi ṣọ́ọ̀bù mi. Ṣọ́mọ yóò pè náà ni wọ́n á ní kò pé. Wọ́n lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ jọ̀ọ́ ṣé ẹ bá wọn gbúròó Kàbírà, wọn yẹn náà àwọn ò rí, kò dágbére fáwọn. Tó bá tún rẹ́gbọ́n ẹ̀ tí mo tó òun tẹ̀lé Yusuf, wọn ní ṣó bá wa ṣé Kàbírà ò tí ì pélé? Á ní òun ò tí ì rí kó pè. Wọ́n á tún wá sọ́dọ̀ wa. Gbà tó yá ṣáà rí pé àárín wọn láàrin kan. Ìyàwó náà tún wá bí ẹ̀ẹ̀mejì, ó wá bá mi pé à kí n má ronú o, wípé ọ̀rọ̀ ẹ̀ máa padà já sí ayọ̀ mánà. Pé dádì àwọn gan-an náírà ń ti àwọn láti wá sọ́dọ̀ wa. Ṣá lọ́rọ̀ kan ṣá, ìyàwó wọn náà á ṣá wà. Àwọn náà tún wá bá mi ibi tí mo ti ń tajà pé ọ̀rọ̀ ọmọ yìí máa padà já sí ọpẹ́ ni o, pé kí n má ké nítorí ẹ̀, kí n má yẹ kó mi jẹ́ máa kán lójú mi sílẹ̀ o, pé bí ègún ló máa tún jẹ́ fún un pé a máa gbírí láyọ̀ àtàlàáfíà o. Bọ̀ bó ṣe di ọjọ́ Sunday tó lọ yìí, bí ọmọ ṣáà mo wà nílé, ìjọ yẹn náà àwọn wọlé má jẹ̀m̀bẹ̀ mí, mi ò lọ sí church wọn, mo ṣáà wà nílé mi àti bàbá ọmọ ya jókòó sí pásíjì. Ó ṣe dẹ̀ kan bí fóònù mi ṣe ríǹgì yẹn, mo kàn lọ gbé ẹ ló, ta ló ń sọ? Ó ní mọ́ èmi òun Kàbírà ni ọmọ ẹ bú sígbe. Kàbírà kí ló ṣe é? Bẹ́ẹ̀ mi náà bẹ̀rẹ̀ sí ní ké ní ibo ló wà látijọ́ ọjọ́ yìí tí mo ti ń wẹ ọ̀dájú ọmọ nìwọ ọmọ yìí, kí ló dé, kí ni mo ṣe fún ẹ? Ó dẹ̀ sá kúrò nílé o, tí ẹ lè pè mí, mọ nọ́mbà mi, mọ nọ́mbà dáàdì ẹ. Ó ní à kí má bínú mọ́ mi òun gan ti mí sí mi yìí, òun ṣẹ̀ sọ ni. Bọ̀ kí má jẹ́ kí dọ́là mọ̀ o, ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni, kí má jẹ́ kí dọ́là mọ̀ pé òun pè mí o. Bó ṣe pè mí, bẹ́ẹ̀ mi àtàntí mi ṣe lọ síbẹ̀ nìyẹn. Bàtà dẹ̀dẹ̀ kájọlà yẹn, àwa pè pé àti débẹ̀ bó ṣe yọ sí wa nìyẹn. Àwa padà rí ní church ibi tí wọ́n gbé lọ. Wọ́n sọ fún alàgbà tó wà bẹ́ẹ̀ yìí pé ọmọ ìjọ àwọn ni, ṣùgbọ́n ó ní ìgbélé, pé ó ìgbélé yẹn wá yọ pé kó má ṣe ìgbélé yẹn ní ṣọ́ọ̀ṣì tàwọn, làwọn ṣe mú wá sí ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀. Láti January 8 ló ti kúrò ní, a ṣẹ̀ rí ní Sunday tó lọ yìí.
Sunday tó lọ yìí.
A ti lọ rìpọ́ọ̀tù. Ìdí tá fi lọ rìpọ́ọ̀tù ni pé ìgbà táwọn òbí dáàdì sọ pé káwọn lọ rìpọ́ọ̀tù pé àwọn fẹ́ gbé pásítọ̀ Ìmọ̀nà. Ìgbà tí tá bá padà lọ rí tó ń ṣe pé òun ni ó gbé ọmọ, ṣé mọ̀ pá máa padà jẹ̀bi. Ìgbà tá a débẹ̀, báwo ló ṣe dé bí oní dọ́là ló wá tọ́jú òun sí bíbá? Ta ló lóyún inú ẹ̀? Oní dọ́là ló fún òun lóyún. Kí ló wá dé tó pè wá látijọ́ tó ti wá tọ́jú ẹ síbí? Ó ní tó bá ti débẹ̀, wọ́n máa ní kóun bá pe mọ́mì òun tàbí dádì òun, òun fẹ́ bá ránṣẹ́ òun jẹ́ ni. Ó nígbà tó wá dijọ́ Sunday, yẹn wọlé májẹ̀mú bọ̀. Pásítọ̀ tó wá níbi tó lọ gbé sí yẹn wá dáhùn pé ó mọ̀ pé ẹni tó mú ẹ sí ìbàyẹn ní sàwọn náà wọ́n pè pé ọmọ tó inú fẹ́ wá ṣègbélé báyìí. Kí ló tó mọ̀mọ́ ìsọdọ̀ kó lọ ṣègbélé tó wà tó kù lọ́dọ̀ ẹ̀? Wọ́n náà sọ pé kò nídìí. Wípé wọ́n fẹ́ mú un lọ ṣiṣẹ́ níbì kan. Pásítọ̀ yẹn wá ń ṣẹ́jú sọ pé kóun máa lọ, sọ pé ó fẹ́ ráwọn òbí ẹ̀. Ó ní lẹ́yìn tó wá wọlé májẹ̀mú yẹn jọ Sunday ni pásítọ̀ yẹn wá fóun ní fóònù kó yá pé àwọn òbí ẹ̀ báyìí kí wọ́n lè mọ ibi tó wà. Ló fi wá pè wá la fi lọ mú lọ́jọ́ Monday yìí. Monday ìgbà tá lọ mú tá wá lọ report to station pé báyìí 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 báyìí, wọ́n fi ní kó lọ gbé e.